Máa là á já, n ó sì ju aṣẹ́gun lọ. Máa là á já o, èmi ó sì ju aṣẹ́gun lọ. Gbà tí mo bá ti ré kọjá odò, ohun gbogbo yìí ó là kedere. Now, ẹ jẹ́ kí n forin yẹn pamọ́, torí bí ẹ̀mí tó wà nínú mi ṣe ní kí n kọrin yẹn nìyẹn, pé Ọlọ́run tó ní ipá àti agbára á mú kí n là á já. Ìwọ náà tó ń fetí gbọ́ mi ní àkókò yìí, nínú ìṣòro tó wà yẹn, tó bá gbàgbọ́, ẹ̀mí Ọlọ́run kì í sọ fún ẹ pé ó pọn dandan lórúkọ ti Jésù Kristi ti Násárẹ́tì, wàá la ogun náà já. Bó ṣe máa jẹ́ nìyẹn. Mo fi àkókò yìí dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn bloggers, àwọn hosts lápapọ̀ fún gudugudu méje pẹ̀lú ọ̀pọ̀pọ̀ yàyà tí wọ́n ṣe, torí àwọn ni ó jẹ́ ní àkọ́kọ́ lẹ́yìn tí mo ti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, torí pé àwọn blogger yìí gbìyànjú ní gbogbo ohun tí wọ́n ṣe. Mo rí effort wọn, bí ẹlòmíì ò tiẹ̀ sọ̀rọ̀ ni wọ́n ti máa ń sọ pé ọpẹ́ mi, ìmíì fún mi lówó, ìmíì ò fún mi. Torí àwọn tí ò fún mi, àwọn gan ni màá kọ́kọ́ dúpẹ́ fún, torí pé yìnyínyìnyín kẹ́ni ṣe mí. Ẹlòmíì ò fún mi, but nínú ìsọ̀rọ̀ sí, nínú àgbékalẹ̀, ó ń wú mi lórí. So àwọn tó wá fún mi, ọpẹ́ yẹn náà ó tún double pé wọ́n ṣe fún gudugudu méje èyí tí wọ́n ṣe. And at the same time, mo dúpẹ́ ní ọwọ́ obìnrin yìí, I am Yinka, fún akitiyan wọn, obìnrin bí ọkùnrin. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀. At the same time, ọkọ ẹ̀ tí ó fi sílẹ̀ sí ààyè yẹn, mo rí àwọn kankan dìmú nínú ìdílé yẹn pé ìfẹ́ wà láàrin wọn. So fún tí ọkọ yẹn ṣe, inú mi dùn, torí pé oríṣiríṣi la rí bẹ́ẹ̀, jẹ́ pé the first thing tọkọ máa kọ́kọ́ ṣe ni kọ́kọ́ dá ìyàwó ẹ̀ lẹ́bi. So mo dúpẹ́ lọ́wọ́ àwọn méjèèjì fún gudugudu méje, ọ̀pọ̀lọpọ̀ yàyà, àwọn bíi Deborah ti àkókò yìí tèmi ń rí lọ́wọ́lọ́wọ́ ni mò ń dúpẹ́ fún. So fún gbogbo rally tí wọ́n ṣe ní Àbújá, àti ọmọ mi kan náà, gbogbo ìgbà ni máa ń rí Perkins, ó ṣe bí ọmọ fún mi láti odidi Èkó wá sí Àbújá, kèrémí kọ́ o. So òun náà fi ọmọ lẹ̀, ó fi ìyàwó lẹ̀, ó fi ẹbí ẹ̀ lẹ̀ torí justice yìí náà. So àdúrà mi ni wípé nínú wàhálà àti ìṣòro tí ẹnìkankan yín bá lè wà, ẹ̀mí mímọ́ tó wà nínú mi ní kí n sọ fún yín pé ẹ máa là á já lórúkọ Jésù. Àlàjá ní ọlọ́kàn ńlá mi, ẹ máa la ìṣòro yín já o, bẹ́ẹ̀ ló ṣe máa rí. So mo dúpẹ́ lọ́wọ́ wọn gan fún gbogbo ohun tí wọ́n ṣe. Mélòó la fẹ́ kà, mélòó la fẹ́ sọ? A gbọ́dọ̀ sọ náà ní díẹ̀díẹ̀. Ti rally ti London, ó jẹ́ ìyàlẹ́nu fún mi pé mo wà ní Nàìjíríà, mo tún at the same time mo tún wà live pẹ̀lú wọn náà ní London. Fún gbogbo ohun tí wọ́n ṣe bẹ́ẹ̀ yẹn, ó jọ mí lójú, ó jọ mí lójú gan. Ti Amẹ́ríkà náà ń kọ́, ó jẹ́ ohun tí mo wá rí pé tí ò bá sígi lẹ́yìn ọgbà, igi ò ní pẹ́ wó o. Mo dúpẹ́ lọ́wọ́ àbúrò mi mostly, Fámúyìwá, fún ohun tí wọ́n ṣe. Mo rí ìsọ̀rọ̀ sí wọn, ó yà mí lẹ́nu. So mo rí gbogbo bí akitiyan wọn, wọ́n ṣe wọlé lọ bá òyìnbó yẹn, wọ́n ṣe sọ òyìnbó yẹn gan. Ẹ wo bí òun náà ṣe gbé ìgbésẹ̀ láti dá wọn lóhùn. Oore ọ̀fẹ́ ńlá ni. Àwọn ibi tí mi ò tíì dé rí nìyẹn, wọ́n tún ń jà fún mi ńbẹ̀. Mélòó mo wá fẹ́ kà ní gbogbo àwọn tí wọ́n ń jà fún mi ní Amẹ́ríkà yẹn, Aláìtán and Àríkẹ́ and others, a lot tí mo rí nínú wọn pé, ah, wọ́n gbìyànjú, wọ́n gbìyànjú. Gbogbo ohun tí wọ́n ṣe wọ̀nyí, ó jẹ́ kí n máa rántí ọ̀rọ̀ tí Mohbad sọ kó tó di pé ó kúrò láyé. Ó ní tí wọ́n bá pa wọ́n, wọn ò lè pa gbogbo ẹbí òun. Àwọn ẹbí náà wá dà? So nígbà tí mo rí àwọn yìí lẹ́yìn mi, mo wá rí pé yes, àwọn ẹbí tí wọ́n sọ̀rọ̀ nípa ẹ̀ ní. So àdúrà mi ni wípé mi ò ní wá yín tì o, ẹ ní jábọ́ lẹ́yìn mi. Ọlọ́run aláàánú a máa dìde ìrànlọ́wọ́ fún yín. At the same time, my appreciation to the all lawyers tó present sí coroner court. Mo dúpẹ́ lọ́wọ́ wọn. Àkókò yìí mo wá rí i pé yà àwọn èèyàn fẹ́ òótọ́ tó dẹ̀ ti ń farahàn. So nínú àwọn nǹkan tí mo rí ìṣesí àwọn lọ́ọ̀yà yẹn, ó jẹ́ kí inú mi dùn gan. Ibi tó yẹ kí n tiẹ̀ sọ̀rọ̀, ṣùgbọ́n mo follow rules. Mo wá rí i pé ọ̀pọ̀lọpọ̀ lọ́ọ̀yà wọ́n dìde, wọ́n appreciate, mo appreciate gbogbo wọn and the judge fún ohun tí wọ́n endorse láti ṣe private autopsy fún ọmọ yìí. So ó jẹ́ ohun tí ó múnú mi dùn. Ní àkọ́kọ́, ẹ rí i pé look mi gan ó yàtọ̀ sí ti tẹ́lẹ̀, torí wípé nínú ìsìn yìí la lè mọ ìdí òdodo, torí òdodo yẹn gangan ni èmi fẹ́ o. Mo fẹ́ mọ ikú tó pa Mohbad. Ó wà very very important. So mo dúpẹ́ lọ́wọ́ wọn fún gbogbo akitiyan tí wọ́n ṣe all over the world, fún gbogbo support wọn. Mi ò lè máa dárúkọ mélòó mo tiẹ̀ mọ̀ nínú wọn, àwọn tí mi ò mọ̀ rí. So ìkíyèsí mi ni wípé ọwọ́ Ọlọ́run ni o, kì í ṣe tèèyàn o. Ọlọ́run ni o, torí tí a bá ní ká wò ó fún bí àwọn èèyàn ṣe respond, ah, ó jọ mí lójú, ó kọjá òye mi. And at the same time, oríṣiríṣi nǹkan ló ṣì wà nílẹ̀ tá a ṣì nílò, tí mo ṣì need the support àwọn èèyàn lórí owó tá a fẹ́ fi ṣe autopsy and pathology tí wọ́n fẹ́ ṣe láti carry it out. So ọ̀pọ̀lọpọ̀ ló ti ń sọ pé bóyá wọ́n ti gbowó kan bí kan, wọ́n ti gbowó kan bí kan. Mo fi àkókò yìí sọ fún yín pé owó tó wà nílẹ̀ ó kéré. In my own TikTok account tèmi náà ń rí jọ pẹ̀lú àwọn nǹkan kéékèèké tí ẹ̀yin èèyàn fún mi, èmi náà gbìyànjú láti pé mo tó bá wà lọ́wọ́ mi láti fi sínú Access account yẹn pé kí a lè fi carry iṣẹ́ yẹn out. So mo ṣì ń fi àkókò yìí rọ gbogbo èèyàn nílé lóko lẹ́yìn odi pé a sì need ìrànlọ́wọ́. And mo fi ń dá yín lójú, ẹni tí ó yá wa lówó nígbà tí a fẹ́ san owó fún àwọn lọ́ọ̀yà, obìnrin kan ni. Mo ọjọ́ 2 síbi tá a wà yìí, owó yẹn máa di sísan lágbára Ọlọ́run, torí pé a gbọ́dọ̀ fojú pa ẹni yẹn rẹ́, ó ti gbìyànjú fún wa. And mo tún ń fi àkókò yìí náà sọ̀rọ̀ nípa Mr. Lagata, torí ìrànlọ́wọ́ ni wọ́n ṣe fún mi nígbà tí wọ́n bá mi, wọ́n ní báwo mo ṣe máa bá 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 báyìí ni ìrànlọ́wọ́ yẹn. Mo ti face a lot kó tó di pé mo pàdé wọn. Gbogbo tí wọ́n dẹ̀ ń ṣe fún mi, ọmọ mi kan wà lẹ́gbẹ̀ẹ́ mi tó ń bá mi ń wò ó, wọ́n dẹ̀ interpret gbogbo nǹkan tí wọ́n ṣe. Even me tí ò bá pé round figure, wọ́n á tún fi kún owó yẹn fún mi ni. But ó ṣe mí láàánú pé irú ẹni yẹn làwọn kan náà sọ pé, ah, ó ti gbowó bàbá lọ. Èló ni owó tí mo rí ní TikTok? Gbogbo tí mo rí kò tí ì wọ 800. Owó tó bá mi exchange kò ju 700. Bí mi ẹnìkan ti gba 100 tẹ́lẹ̀ tẹ́lẹ̀, tó pé mi ò lè sọ pé bí yẹn ṣe lọ nìyẹn, not until tí.
Tí Làgàtà gbìyànjú láti bá mi ṣe, tí mo lè rí owó yẹn lò ní àkókò. So mo dúpẹ́ lọ́wọ́ wọn. So mo dẹ̀ ń sọ fún gbogbo èèyàn pé kò sí anybody tó dupe mi concerning bóyá wọ́n yọ owó lórí TikTok mi àbí kinní kan. No, kò sí ohun tó jọ mọ́ bẹ́ẹ̀. So bí ìyẹn ṣe lọ nìyẹn. And mo kàn fi àkókò yìí dúpẹ́ lọ́wọ́ gbogbo ènìyàn fún akitiyan wọn. Mi ò fojú pé ẹnikẹ́ni rẹ́ o. Mi ò dẹ̀ mélòó mo fẹ́ kà nínú àwọn tí mo lè máa ka orúkọ wọn. Mélòó ni mo rántí? Mi ò rántí orúkọ kankan. Ṣùgbọ́n mo kàn ní pé mo nífẹ̀ẹ́ gbogbo yín fún àwọn ohun tí ẹ ṣe fún mi àti fún ọmọ mi Ìlérí Olúwa láti wá justice fún un. Mo dẹ̀ mọ̀ pé lọ́wọ́ yìí a sì ń fojú sí ọ̀kan láti wò ó pé níbo là ń lọ. Èmi fi dá yín lójú o pé ohun tí bàbá ti gbàgbá, ó ti gbàwó. So ìyẹn mo fi wà free for anybody tó bá fẹ́ béèrè béèrè, so kí wọ́n mú ìbéèrè wọn wá láti pé kí n lè dáhùn, kí n lè dá ẹnìkan lóhùn. Torí pé gẹ́gẹ́ bí ẹ̀yin náà ni mo rí lẹ́yìn mi, mo ti rí ọ̀pọ̀lọpọ̀ èèyàn bíi pé ẹbí mi tí wọ́n dẹ̀ ń support mi. So tí irú ẹbí mi náà bá wá béèrè lọ́wọ́ mi pé níbo la bá dé, kò sí ohun tó burú láti sọ pé ah, ibi tá a bá dé rèé. So mò ń lo àkókò yìí láti sọ fún gbogbo èèyàn pé ẹni tó bá ní ìbéèrè lórí ohun tí ó ṣẹlẹ̀ ní ti ilé ẹjọ́ ni, mo ready láti ṣàlàyé fún wọn. So bó ṣe jẹ́ nìyẹn. And mo dẹ̀ fẹ́ kí ìbéèrè yẹn kó tètè wáyé kí n lè ṣẹnu bí ó ṣe wà. Ẹ ṣé gan ni. Thank you.
Thank you, ladies and gentlemen, for your time. We want to appreciate you on the behalf of the Genuine Aloba family. I will just take some couple of minutes to translate, should in case you don't understand Yoruba. So what Baba has been saying for some couple of minutes now is just taking time out to appreciate everybody. First, he tried to narrate everything that happened throughout last week and telling us about the appreciate, I mean, appreciating the judge and everybody, his legal team, the protest that happened in the United States, in the United Kingdom, and most especially the one that took place in Nigeria. Is using this opportunity to appreciate I am Yinka Ade, his family, most especially his husband. And he said something very important. He said one thing he noticed in that family is that that family is a family that is filled with love. He said if it was some other husband, they would have put the blame on their wife, but the man, the husband to I am Yinka, they stood by the side of his wife and supported. So he's using this medium to appreciate the family of Mrs. I am Yinka Ade. Then he went ahead to appreciate also Mr. Tim Lagata for everything that he did towards the protest. Also, not forgetting Lady Arike and every other person, Mommy Light On, Bossman, and every individual that made the peaceful work a successful one is appreciating everybody, appreciating those that are sending tokens to him day by day, and he's also appreciating those that are sending the words of prayers to him. He's saying a big thank you to everybody, not leaving one person out. He's saying thank you all for all that you do to support him. Thank you all for all that you do to be by his own side. He's saying thank you all. He cannot appreciate everybody enough. In fact, he even went ahead to say he cannot mention everybody's name. And as a matter of fact, he's also going ahead to appreciate all of the hosts that is standing for justice for Mohbad without actually leaving any single individual heart. Then he went ahead to address the issue of people who are saying Baba has been collecting money or Baba, someone has already paid for the autopsy and the toxicology. Yes, thank you, Mr. Tunji, for that one. He also went ahead to personally appreciate the person of Mr. Perkins. He said he sees him leaving Lagos to Abuja. He said he's a wonderful one. He's standing as a son To him, and he's taking time out to appreciating and saying Perkins, Mr. Perkins is deserves to be appreciated, and he is taking it on his own part on the behalf of the Genuine Aloba family to say thank you to Mr. Perkins and also appreciating everybody, both including the commenters and those sending the words of prayers. Is saying a big thank you. Then, just like I said, he addressed the issue of people saying he has collected money, someone has already paid the money for the autopsy and the toxicology, and he's saying there is absolutely nothing, nothing like that. That we still have a long way to go. That even the money that people are gifting him on TikTok is taking time. I mean, he is even trying to add some of those money when he redeems the gift, he's taking some of the money and also still adding it to the one in the Access Bank so as to have enough cash. And he's also going ahead to say, please and please, ladies and gentlemen, the gentlemen of the public, everybody, in whatever way you can actually assist, in whatever best way you can actually be a part of this, that you should not give up, you should not relent, and do not be distracted by any other thing. So, that is just one of the summary of what Baba is saying. Most importantly, is just trying to appreciate the effort that people have put into justice for Mohbad. And he's seeing it, he's appreciating everybody, he's not leaving anyone out. He's saying a big thank you to you, the young.
Ní Mohbad.
Okay, I think he's back.
Hello.
Hello, sir. We can hear you, sir. We can hear you, sir. We can hear you, sir.
Ẹnikẹ́ni, èèyàn kéèyàn tó bá yẹ pé òun ní ọmọ fún Mohbad àbó òun lóyún fún Mohbad, àkókò rèé fúnrú ẹni bẹ́ẹ̀ láti yọjú, torí ìdùnnú ló máa jẹ́ fún mi kí n rí ọmọ ọmọ mi pé kò kún àkúrun. So tírú ẹni bẹ́ẹ̀ bá wá wà fún Mohbad o, òun fún Mohbad o, àkókò yìí pé láti ṣe DNA test kí n mọ̀ wípé ọmọ ọmọ mi rèé, kí n mọ̀ pé ọ̀la mi rèé. So gbogbo àwọn nǹkan wọ̀nyẹn ló necessary láti ṣe. So
Can anyone hear me from your hand? Can anyone hear me from your hand? Can you hear me from your hand, please? Can you hear me from your hand? Okay, I think Baba is having a kind of network problem. But what he said just some couple of seconds ago. Yeah, Baba, we can hear you, sir. Over to you, sir. We can hear you.
Yeah. Network.
Yeah, we can hear you, sir. We can hear you, sir. À ń gbọ́ yín, sir.
Yeah, I'm listening to your question. I want to hear your question.
Okay, sir. Okay, sir. Shortly, Baba will be bringing people up very soon, but we are trying to translate to them what you just said. There are people who do not understand Yoruba. So what Baba just said some couple of seconds ago is that should there be anybody in the public who believes that he, I mean, she is pregnant or she has a baby for Mohbad, let the person come forth and contact him. That is going to be a thing of joy. This is because people have been going up and down saying Mohbad has a child, this and this, that and that, that and that. So he is saying he's opening the door. If you know you have a son for, or maybe a child for Mohbad, do not hesitate to contact him. It's going to be a thing of joy to him. So shortly, we're going to be bringing people up. But before we bring people up, I don't know, but Mr. Muyiwa is here. I don't know if he wants to address the public, probably in some couple of minutes before we start bringing people up for question, to ask question. Mr. Muyiwa, sir, over to you, sir. Mr. Muyiwa, are you there, sir?
Hello.
Hello, sir. Good evening, sir. We don't know. Maybe you want to say something before we start bringing people up, sir.
Okay. Thank you very much For everybody.
Thank you so much, sir.
Thank you, my What I just want to say is for me to greet and thank everybody that has been supporting this cause from the beginning to this present moment. The Aloba family really appreciates all your efforts in terms of prayer, in terms of finance, and in terms of emotions that people have put in to this cause. We believe with your support, what you have been doing in the past, and then what you are doing presently, and then what you are going to do in future. We are certain with you, with your support, we are going to get justice. Baba Mohbad does not, he doesn't have anybody, but he have you people as a motivating factors. When Mohbad was alive, he said, "If you kill me, you cannot kill all my family." The family Mohbad is making a reference to, that is referring to, is you people. And then you have not disappointed the Mohbad, even in because he did will come that his family will rise up and stand for him. And then we are using Aloba family is using this medium to thank everybody that indeed supported Mohbad while he was alive, then you also supported him in and then I appreciate you so much for your support so far. Just like what Baba has said, he is using this opportunity to thank you for what you'll be doing and then for what you are doing. And then let me also use this opportunity to tell the whole world concerning the private autopsy and toxicology that the court has directed that we should conduct. So the process is in place. We've swing into an action since the day they give that order. So all what we are doing in due course, we will come out to tell the public what we think the public need to know in that regard. But in earnest, work has begun. And then I want to use this opportunity to plead to people that they should support Baba in this cause, because the main reason why Mohbad was exhumed is for us to know what actually killed Mohbad. And then since the government has given us that avenue, the chance for us to conduct our own autopsy and toxicology, it is time for the whole this body that is on earth that is against the autopsy and toxicology. That means that person is against God, is against the justice, is against why is against us to get justice for Mohbad. Because I don't see any reason why somebody will believe that, okay, I'm looking for justice for Mohbad, and then the government has graciously given us the opportunity to do our own test, and then some people will sit somewhere and said they will not allow, they will not support that cause. It's a pity. It's a pity that such people still exist, such people still arise, and then they claim they are fighting for justice. But you, true lover of people who are fighting for justice, please arise. Please let us show to the whole world that we can do it. Let us show to the whole world that Mohbad can get justice. I'm pleading, I'm using this opportunity to plead to the whole world, both women, both men and women, please come out, support morally, spiritually, financially. We need your support at this point in time for us to be able to carry out the test so that at the end of the day, the justice we are truly seeking for, we will get it. Know fully well that a justice for Mohbad is a justice for the people of Africa, is a justice for the youth of Nigeria, is a justice for a child Yet unborn. It's a justice for a child that has nobody. That is my message for now. Thank you all for supporting Baba. Please, the Access Bank is there. And then the GoFundMe is there. If you have any issue with the GoFundMe, no problem. But you can support Baba through the Access Bank. You understand? If you have any issue with the GoFundMe, at least you won't have any issue with Access Bank. And then for those of you who are still reporting the GoFundMe, I put you in the hand of God. I pity you. I pity you because you can't say you are fighting for justice for Mohbad and then you are going behind in bringing what we are going to use in this cause. It's a pity that some people, they will start somewhere and then they say they are fighting for justice and then they are doing bad thing behind. It's a pity. But what my prayer is that God will meet you at the point of your need. If you mean well for this cause, God will meet you at the point of your need. And then if you mean the other way, God will still meet you at the point of your That is the prayer I have for you. I have nothing against you. The good you know how to do, continue doing it. The bad you know how to do it, continue to be doing it. I rest my case here for now. Thank you.
Thank you so much, Mr. Muiwa, for that one. Ladies and gentlemen, that is Mr. Muiwa, the one who has the power of Anthony. Before we bring people up to this platform, please let's make sure that we stick to time because we have some couple of people who always want to come up, but because we take too much time at a point in time, we are always unable to bring people up. So when you come up, please just address in 1 or 2 minutes, ask your questions. And we know that we love Baba and we also want to send our prayers to Baba. When we come up, we always want to pray. We always want to, you understand, our prayers, let it be limited. The time we are going to consume, let it be limited. Baba is here. Today is Sunday. You must have been to church, gone to several errands, and he's still here to answer some of the questions that we have in our mind. So please, let's take to that. Let's take the correction and don't let us take much time. I will be bringing people up now. Thank you, thank you so much. Once you come up, you mute your mic. Once you come up, you let the moderator give you the go ahead to ask your question. Thank you so much for that. Mommy Buki, you can unmute your mic and ask your question. Good evening to you. Thank you. Welcome, ma'am.
Ẹ kúrọ̀lẹ́, daddy. Ẹ kúrọ̀lẹ́, sir. Yes, sir. Èmi ò ní question tí mo fẹ́ bi yín. Ẹ bá ṣe rí yín nírọ̀lẹ́ yìí, inú wa tún dùn because a rí i pé ojú yín ti wálẹ̀, kò dàbí ti last week. Ọlọ́run á túbọ̀ ró yín lágbára. Ọlọ́run ò ní fi yín sílẹ̀. Ọlọ́run á túbọ̀ wà pẹ̀lú yín. Bẹ́ẹ̀ ni, Ọlọ́run á túbọ̀ wà pẹ̀lú yín. Gbogbo ìwọlé jáde yín, Ọlọ́run á túbọ̀ máa ṣamọ̀nà yín. Bẹ́ẹ̀ ni ò mú anointing sẹ̀. Àdúrà lèmi fẹ́ ṣe, that's all. Yes, sir.
Thank you, ma'am.
You can drop me.
Okay, thank you so much, Mommy Buki, for that short one. Over to you, Mommy Rich Grace. Mommy Rich Grace, thank you so much.
Thank you, and good evening. Good evening, everybody, and thanks for the support so far.
Good evening, ma'am.
I just want to assure everybody this just, and I don't want us to get really tired because God has come in two ways to assure us where this will lead us to. And so, on that too, which I am not going to talk about now until later, the certainty is there that we'll get the justice. Please don't get tired. And Mr. Joseph Oluwabamiwa Aloba, I thank God for how you are looking compared to the last time we and I pray that that honor, that glory will continue in your life in the name of Jesus. Kò ní rẹ̀ yín, bàbá, lórúkọ Jésù, ẹ dẹ̀ ní dààmú. Mo rí bàbá tó fẹ́ràn ọmọ. Mo délé, mo ròyìn pé ah ah, irú ọkùnrin wo leléyìí? Obìnrin la rò wípé ó fẹ́ràn ọmọ bíi eléyìí. I mean, you amaze us and we celebrate you. So thank you, everybody. Let's keep going. We are getting there. Ẹ fọkàn balẹ̀. Huh? I assure you again and again. God bless you, Ashtalk. Thank you so much.
Yes, ma'am. Thank you so much, Mommy Rich Grace, for that.
I'll bring you to the comment section and allow some people.
Okay, ma'am. Thank you. My head carries oil. Okay, Baba wants to say
Tí ẹ fi rí ojú mi tó change díẹ̀ ni pé àti ní òye. Hello?
I've seen the sign.
Hello, sir.
And we are near to justice now, because by giving us that priority and power to do the private autopsy, so we are near to the end of the justice. That's my belief. So that's my appearance must show today.
Thank you so much, ladies and gentlemen. What Baba is trying to say, the reason why you are seeing him brightening up and shining is because he is happy towards what happened at the coroner inquest, the approval that was given. So he needs to smile because he knows that we are moving more closer, more closer to getting justice for Mohbad. My head carries oil. Over to you. Thank you.
Good evening. Good evening, everyone. Baba, good evening. Oh, Yeah, I glad to see you like this.
Good evening, ma'am.
May God continue to protect you, right? And I want you to be strong. May they strong, and don't listen to what people say. Just be focused, pray, because we need you to stay alive for us for this justice. And I want you to be rest assured that Mohbad is going to get this justice. He already has a justice, okay? Just be prayerful. We love you. We are there for you. We will be there for you. We are praying in spirit and in truth for you. Okay? We love you. I love you, Baba. Stay blessed. Bye.
Tòrò.
Idera, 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 please. Okay, thank you. Thank you so much. My head carries oil. Thank you.
Ẹ́.
Wọ́n wá lọ sí Àbújá.
Yeah, sorry for that one. Ladies and gentlemen, once again, if you come up, the first thing you do is to mute your mic. My head carries oil. Thank you so much. Juices, are you there? Juices, are you there? Okay, Psalm 109, over to you. Psalm 109, over to you. Psalm 109, over to you.
Good afternoon. I can hear you, Irish. My daddy, good evening, sir. In fact, seeing your face this evening, it really makes me happy. You are blessed, Daddy. You are blessed. No weapon formed against you shall prosper in the mighty name of Jesus. The good Lord is always by your side, and He will always be by you. He will never forsake you, Daddy. He will never forsake you. You are a conqueror. You will step upon all your enemies in the mighty name of Jesus. Daddy, Ọlọ́run wà nípa titi yín. Ó dẹ̀ máa máa wà pẹ̀lú yín láéláé. Gbogbo àwọn tó dìde sí yín lógun, Ọlọ́run máa tẹ̀ mọ́lẹ̀. Wọn ò ní borí. Ẹ̀yin ti borí. Wọ́n á máa sáré lọ ni, ṣùgbọ́n kó tó débẹ̀, Ọlọ́run á máa tẹ́lẹ̀ ẹ̀bẹ̀ dè wọ́n. Wọn ò ní ráàánú gbà níbikíbi. Gbogbo ẹni tó bá fi yín ré, mo tún máa ń sọ ọ́, wọ́n á dẹni ìfiré lórúkọ Jésù Kristi. Gbogbo ẹni tó bá gbógun tì yín nínú ẹ̀mí, nínú ara, lórúkọ Jésù, àwọn ogun ọ̀run á gbógun tì wọ́n. Ẹni tó bá wa kòtò ìṣubú nítorí tiyín lórúkọ Jésù, wọ́n á forí ara wọn dí i. Daddy, ìjì ò ní jà yín mọ́ lórúkọ Jésù Kristi. Ìjà dópin, ogun ti ṣẹ́. Olùgbàlà jagun mólú. Orin ayọ̀ la ó máa kọ. Hallelujah. Daddy, orin hallelujah ní tiyín lórúkọ tí Bàbá, tọmọ, tí Ẹ̀mí Mímọ́. Orin hallelujah yẹn kò ní kúrò lẹ́nu yín lórúkọ Jésù Kristi. Bọ́tà fẹ́, bọ́tà kọ̀, orin hallelujah yẹn kò ní fi ìgbésí ayé yín sílẹ̀. Bí ọ̀tá fẹ́, bọ́tà kọ̀, orin hallelujah yẹn kò ní kúrò lẹ́nu yín. Ní gbogbo ọ̀nà, ẹ máa máa ní ìdí láti yin Ọlọ́run. Bẹ́ẹ̀ ló ṣe máa rí. Ẹ̀jẹ̀ Jésù ṣèdìdí ẹ̀, Jésù Olúwa wa. Daddy, good to see you, sir. God bless you, Daddy. Remain blessed. Bye, sir.
Yeah, thank you so much. Thank you so much, Psalm 109, for that wonderful one. Ladies and gentlemen, please let me also reiterate again that if you want to come up, you have to Ask questions. This time it's for question and answers. So if you want, if I'm bringing you up, it is that you have a question that you want to ask. Also, you need to know that we appreciate all the forms of prayers that are coming up. We thank you. We appreciate you. But most importantly, do not let us make Baba come outside today. And after he leaves the live stream, some people will now, or the question that you have, you are now going to go and be asking from the wrong people. Now that he is here, ask him the question. He's going to answer. But if you don't have a question, if you have a question and you refuse to ask the question and you go ahead to go and be asking the wrong people, then it means that you don't actually know what you are doing. Baba is here. The main purpose of why he is out is to answer questions. So I'm going to be bringing other people up now. Let us answer. I mean, let us ask him the questions that we have at heart. Thank you. Thank you so much. We appreciate everybody. We appreciate your time. Let us continue to tap on the screen and let us continue to share the lives. Thank you so much. Yeah. Lady Faboni Han, over to you. Welcome in. Thank you so much for joining us. Welcome in. What is your question for Baba Mohbad?
Yeah, ẹ káàsán bàbá. Inú mi dùn láti rí yín sà. Ọlọ́run á túbọ̀ máa dì yín mú. And my question is, mo rántí gbà tẹ́ ẹ lọ sí Arise TV nínú interview yẹn, wọ́n béèrè lọ́wọ́ yín pé àwọn wo lẹ ti sue sí court? Gbogbo àwọn tí ó ní ọwọ́ tó wà nínú ilé yẹn àti Wùnmí ni o àti gbogbo àwọn tó wà involved. Mo fẹ́ béèrè, kí ni ìgbésẹ̀ wo lẹ ti gbé nípa ẹ̀? Ṣé ti sue àwọn people yẹn sí court àbí kí ni àwọn lọ́ọ̀yà ti ṣe nípa ẹ̀? Ẹ ṣeun sir.
Ẹ ṣe. Àwọn lọ́ọ̀yà mi ti ń gbé ìgbésẹ̀ nípa ẹ̀, mo kàn fẹ́ ṣe sample kan fún yín mà. Mo fẹ́ kẹ́ ẹ wo gbogbo àwọn effort mi nípa pé ok, ọmọ tí wọn ò pè ní ó kú, wọ́n ló sick ni, kí n tó débẹ̀ wọ́n ti embalm ẹ̀. Now, mo kọ petition lórí embalmment. Ẹ̀yin náà ẹ wò, láti ìgbà yẹn kò tí ì sí àwọn concrete evidence pé wọ́n gbé wọn lọ ilé ẹjọ́. So ó jẹ́ nǹkan tó jẹ́ pé ó jẹ́ ẹ̀dùn ọkàn fún mi. Kẹ́ bá mọ̀ wípé ohun tó ṣẹlẹ̀ yẹn ó ti ń ju agbára mi lọ. Ẹ kàn jẹ́ ká fi yẹn sílẹ̀, àwọn lọ́ọ̀yà mi ṣiṣẹ́ lórí gbogbo àwọn tó bá yẹ kán petition máa petition.
Okay sir.
Thank you.
Ẹ ṣé àdúpẹ́ sir.
Yeah, thank you so much.
Thank you. Thank you.
Yeah, Lady Faboni Han, thank you for that wonderful question. God's protection over to you. God's protection over to you. Tiwalade Omologo, please mute your mic. Tiwalade Omologo, please mute your mic. God's protection over to you. God's protection, are you there? Okay, Tiwalade Omologo, over to you.
Good afternoon. Good evening, everyone. Daddy ẹ kúrọ̀lẹ́ sir. Yes, I'm there. I'm there. Are you listening?
Yeah, we can hear you. We can hear you.
I'm there. Hello. I'm there.
We can hear you. We can
Are you listening to me? Are you hearing me?
Yes.
Hello.
I'm hearing you.
So, Baba, ẹ kúrọ̀lẹ́ sir. Ṣé ẹ̀ ń gbọ́ mi, ẹ jọ̀ọ́? So, Daddy, Ẹ jọ̀ọ́ sir, mo fọlọ́run ọba bẹ̀ yín.
Ẹ ma. Yes, ma.
Abọ́sẹ̀, okay, ẹ̀yin Abọ́sẹ̀, okay, mi fẹ́ pè ní wife yín, mi ì dẹ̀ mọ̀ bí mo ṣe fẹ́ pè torí yẹn ò kì í ṣe wife yín mọ́ sir. Ẹ jọ̀ọ́, woman yẹn, ìpìlẹ̀ ẹ̀ṣẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ bá wa petition òun náà, ẹ jọ̀ọ́, àfọlọ́run bẹ̀ yín. Ẹ jọ̀ọ́. Mi ì fẹ́ pè ní wife yín, kò yẹ ní wife yín rárá. Woman tó pera ẹ̀ ní ìpìlẹ̀ ẹ̀ṣẹ̀ yẹn, woman yẹn, ẹ ti mọ̀ wọ́n sà. Ẹ jọ̀ọ́ sà, ẹ bá wa petition ẹ̀, ó need petition. Torí ó ní wọ́n gún ní, ó ti fẹnu ara ẹ̀ sọ, ó ní wọ́n gún ní. Kì í ṣe ìyàwó yín ò, daddy mi, ìpìlẹ̀ ẹ̀ṣẹ̀ lórúkọ wọn.
Mọ̀ nípa ẹ̀ ni wípé
Okay, I think there's a network problem over there. Tiwalade Omologo, please mute your mic. Mr. Olusegun sir, please.
My mic is mute.
But we can still hear you.
Oh, sorry about that. Let me do that right away.
Okay.
Thank you so much, God's protection for that. Baba, a gbọ́ answer tẹ fún wọn, bóyá ẹ lè bá wa sọ answer yẹn lẹ́ẹ̀kan sí i.
Answer tí mo fún wọn náà ni wípé òun ni a jọ bí ọmọ yẹn, ṣùgbọ́n ó jẹ́ ìyàlẹ́nu ní ipa àti ìṣesí ẹ̀, even kọ́mọ tó kúrò láyé àtìgbà tó tún wá kú yìí. So tó bá wá rí bẹ́ẹ̀ yẹn, ṣe mi pé èmi ń jẹ́ kí n pè pé bẹ́ẹ̀ àbọ̀ wá bá ó kì í ṣe nǹkan tí èèyàn kánjú ṣe. Kò ṣe nǹkan tí èèyàn lè kánjú ṣe torí pé àjọ bíi ni. So, ìgbà tó dẹ̀ ti ń ègé sí ó wá ijó yẹn, ó gba sùúrù láti jó. Ẹ gbọ́, so a gbọ́dọ̀ ní sùúrù lọ́pọ̀lọpọ̀. So àwọn lọ́yà mi náà máa ṣiṣẹ́ rẹ̀ lórí àwọn tó bá yẹ kí n ṣe nípa wọn á sọ fún mi.
Okay, sir. Thank you so much, sir. God's protection. Thank you for that wonderful question. Wisdom is profitable to direct. Wisdom is better than weapon of war. And that is what you see at work in the life of Baba Mohbad. Ladies and gentlemen, if you are blocked by any of the moderators, I cannot unblock you. It is only the admin over there that can unblock you. So mind the kind of comment that you make. Thank you. Mommy Tiwalade Omologo, over to you. Thank you so much for your time. Thank you. What is your question?
Hello, good afternoon. Ẹ káàsán sá o. Hello, Can you hear me?
Káàsán ma.
Yes, we can hear you, ma'am.
Okay, So I don't know how to make.
I can hear you, ma.
Okay, ẹ káàsán sá. Ẹ jọ̀ọ́, ìbéèrè kan ni mo fẹ́ béèrè lọ́wọ́ yín. Because tí a máa ń pé gbọ́n ni a kì í pé gọ̀. Ẹ jọ̀ọ́, ẹ má bínú o. Ẹ ní rí ikú ọmọ mọ́ lágbára Ọlọ́run. Ẹ jọ̀ọ́, ṣé ẹ ní àwọn èèyàn tán lọ ń wo òkú ọmọ yẹn? Tán lọ ń wo ibi tán gbé sí, ṣó sì wà ń bẹ̀? Ṣé body ẹ̀ sì wà ń bẹ̀?
Mo ẹni pé sọ fún mi pé a lọ ń wò, but kò yí ọ̀pọ̀lọpọ̀ èèyàn. Àlàyé tí èmi máa ṣe fún ni pé tí lọ́ọ̀yà mi bá ti pé méjì, tí mo dẹ̀ ti mú àwọn èèyàn tí nínú ẹbí mi bí méjì, ó di mẹ́rin, èmi wà ńbẹ̀, ṣùgbọ́n èmi gangan ni ò lè yọjú síbẹ̀. Bí bá ti wà ńbẹ̀, authority mi náà máa fi ṣí ibẹ̀, pé tí mi ò bá lọ síbẹ̀, àwọn yẹn gan ò lè wò ó. But tí n bá ti fún wọn ní permission pé àwọn tó fẹ́ wò on my behalf, even mo lè sọ fún yín pé last time tí a lọ wò ó, nígbà tí mo rí ojú àwọn tí ó lọ síbẹ̀ láì sọ nǹkan kan fún mi, ẹ̀mí ọkàn mi ń sọ fún mi pé ohun tí wọ́n rí tí wọ́n rí leléyìí. Èmi ò kàn lè fojú kàn fúnra mi ni, ṣùgbọ́n tí bá ti débẹ̀, àwọn mẹ́rin yẹn mọ̀ pé wọ́n lè parọ́ fún mi, bó ṣe rí wọ́n sọ fún mi. So ó wà níbẹ̀.
Ó dáa, torí ìdí tí mo ṣe béèrè, ẹ má bínú sá, ìdí tí mo ṣe béèrè question yẹn ni pé tí wọ́n bá fún wa láyè pé ká lọ ṣe autopsy, tí ọmọ yẹn tí kò bá sí ńbẹ̀, it means we don't know what we are doing, because by this time ó yẹ kí wọ́n ti fún yín ní àyè láti jẹ́ kí lọ́ọ̀yà lọ wo ọmọ yẹn, so that from there we will know where we are going to.
Ẹ ṣé. Lọ́ọ̀yà ń tẹ̀.
I'm very sorry for this question, ẹ jọ̀ọ́.
Nígbà tí mo fẹ́ lọ, lọ́ọ̀yà tẹ̀lé mi lọ.
It's very, very important.
Láti máa wò rárá rà ní. Where is this man? Are you not coming to
Okay. Thank you. Thank you so much, Mommy Tiwalade Omologo. So in case you do not understand the question, what she was asking is, is Baba going there, are his teams going there to identify and to confirm that Mohbad's body is still there? And Baba said two of his legal team, his lawyers, and two of his family members have been there, and they confirmed that he's still there, but he is the one that cannot actually see the body, being the father of Mohbad. So if you also have that kind of question at heart, know fully well that that is what Baba is saying, that yeah, they confirm that the body is still there.
Thank you. We move then. We move.
Yeah, thank you so much, Mommy Tiwalade Omologo. Thank you so much. Mommy Bosse Luxury, over to you. Mommy Bosse Luxury, over to you.
Hello?
Thank you so much.
Hello?
Mr. Olusegun, we are coming back to you. We are coming to you, sir. We are coming to you, sir. Mommy Bosse Luxury, over to you.
Well, good evening, everybody. Good evening, good evening, my daddy. How are you, sir? Ẹ rọra ṣe kú ọ̀rọ̀ ọmọ o. Ọlọ́run Olódùmarè á bá wa rọ̀ yín lójú o. We love you, sir.
Mo kàn ní bóyá ìbéèrè bíi mẹ́ta àbí méjì ní sir. Ti opportunity ńlá ni fún mi lénìí láti join, láti mọ tí ìbéèrè mi dẹ̀ wá síwájú yín direct. Thank you so much. Number one,
Lórí program bàbá Mohbad.
First question tí mo ní ni pé ẹ jọ̀ọ́ sà, ẹ jọ̀ọ́ ẹ bá wa ẹ jọ̀ọ́ ẹ bá
Olusegun, Mr. Olusegun, mute your mic. Mr. Olusegun, please mute your mic. Okay, Mommy Bossa, go ahead, please.
Okay.
Thank you.
Please, sir. I don't know how far you are already go about that autopsy that pé kán tẹ̀ bá wa béèrè lọ́wọ́ àwọn tán fẹ́ ṣiṣẹ́ yẹn pé ṣé 100% a lè rí correct answer fún nǹkan tá a fẹ́ wá ìdí fún nípa pé wọ́n ti gbé ọmọ yìí, wọ́n ti jẹ́ kó decay, wọ́n ti jẹ́ kó pẹ́, wọ́n ti ṣe gbogbo nǹkan sí lára, gbogbo nǹkan tán ti fà sí lára yìí, ṣé a sì lè tìtorí ẹ̀ pẹ̀lú gbogbo nǹkan tán ti ṣe, pẹ̀lú gbogbo nǹkan tán ti ṣe sára ẹ̀ yìí, ṣé a sì lè rí correct answer sí gbogbo nǹkan tá a fẹ́ wádìí fún? Ó ṣe pàtàkì púpọ̀ kó tó di pé a bẹ̀rẹ̀ sí ní ṣe gbogbo wàhálà yìí bóyá kó bá
Ẹ ṣé, ẹ ṣé gan, ẹ ṣé gan. Jẹ́ kí n dáhùn question yẹn.
Ẹ ṣé pọ̀ sà.
Yeah. Mo fi dá gbogbo àgbáyé létí pé a dúpẹ́ lọ́wọ́ àwọn tó fún wa láàyè pé ká lọ ṣe, because tí wọ́n bá fún wa láàyè ni a ṣì máa máa pariwo náà ni. But ní ìlú tá a wà yìí, ordinary egungun, ordinary bone that a skeleton with just a bone, a dead person who has passed on for 10 years, 20 years, they are using a dry bone, yeah, a dry bone to detect the day, the time that that person passed out. So at this point, Mohbad body is still fresh. So it has not even decayed to the extent that they will not see any flesh. So it is 100% possible.
Okay.
Thank you.
Ẹ ṣé pọ̀ sà, inú mi dùn púpọ̀ láti gbọ́ eléyìí. Ẹ ṣé, mo dúpẹ́ sà, ẹ ṣé gan ni sà. Number two question tí mo tún wá fẹ́ béèrè ni pé a fẹ́ béèrè yìí pé nígbà kan wọ́n ní wọ́n fún bàbá ní petition wípé wọ́n ní kan wá, wípé wọ́n sọ̀rọ̀ kan àbí nǹkan kan fáwọn àwọn alàgbà kan àbí nǹkan kan, àwọn ò mọ̀ nípa ẹ̀. But ìgbà tó dẹ̀ yá, a tún wá gbọ́ pé wọ́n ní kan máa wá sign. Ẹ jọ̀ọ́, ṣé wọ́n sì lọ ń sign láti lọ máa fún àwọn alàgbà yẹn ní kinní ni àbí kíni nǹkan tí ó wà ń bẹ? Ẹ jẹ́ kí gbogbo àgbáyé mọ̀ nǹkan tó ń lọ, because ara wa ò balẹ̀, inú wa ò dẹ̀ dùn. Gbogbo nǹkan tá à ń rí, gbogbo agbára náà làwa náà dẹ̀ ń wò, because abiyamọ ni wá, àwa ò dẹ̀ fẹ́ kí wọ́n máa ṣe ìrẹ́jẹ. Tó bá jẹ́ pé wọ́n bàbá sì ń lọ sán, ẹ jẹ́ ká mọ̀ kí a ká dẹ̀ ká wo nǹkan tí àwọn èèyàn máa sọ nípa ẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ má fi pamọ́ fún wa, ẹ ṣàánú wa.
Ẹ ṣé fún question tí ẹ béèrè yẹn. Nítòótọ́, nígbà tí ọ̀rọ̀ issue Alágbọ̀n dé, wọ́n ní kí bàbá pé kán máa wá sí ibẹ̀ yẹn. So wọ́n bàbá béèrè pé kí ni ìdí tí àwọn fi máa máa wá, nítorí pé ìgbà tí ẹ pe àwọn, àwọn ti sọ nǹkan tí ó ṣẹlẹ̀ àdé ìdí tí àwọn dẹ̀ fi sọ nǹkan tí àwọn sọ. So investigation tí ẹ bá fẹ́ ṣe, bàbá ò sọ pé kí wọ́n má ṣe é, ṣùgbọ́n ẹ mọ bí ọ̀rọ̀ àwọn agbófinró lọ́dọ̀ wa bó ṣe rí. But as at now, bàbá ò lọ, but àwọn lọ́ọ̀yà ni wọ́n mọ bí area yẹn. But ọjọ́ tí bàbá ti lọ kẹ́yìn náà ni wọ́n ti lọ, but àwọn lọ́ọ̀yà wọ́n ń ṣiṣẹ́ lórí yẹn. Nǹkan tí mo lè sọ níbẹ̀ yẹn for now nìyẹn. Ẹ ṣé.
Ok, ẹ ṣé púpọ̀ sà, ẹ ṣé gan ni, ẹ ṣé gan ni. Inú wa dùn púpọ̀ láti gbọ́rù yẹn. Kí àwọn lọ́ọ̀yà kan bá wa ṣiṣẹ́ lórí ẹ̀. Tí wọ́n bá fẹ́ gbé bàbá lọ sílé ẹjọ́, kan gbé wọn sílé ẹjọ́. Tí wọ́n bá dẹ̀ fẹ́ jẹ́ pé wọ́n fẹ́ lọ tì wọ́n mọ́lé ọlọ́dún 20 ọdún náà ni, gbogbo àgbáyé, gbogbo wa náà á fojú rí ẹ̀ṣẹ̀ tí wọ́n bá ṣẹ̀, kan jẹ́ ká mọ̀. Ẹ ṣé gan ni, inú wa dùn láti gbélé. Ìkan ìbéèrè tí mo tún wá ní òun ni wípé ní ọjọ́ tí wọ́n ṣe kóòtù táwọn lọ láti yẹn, ó dàbí pé àwọn lọ́ọ̀yà bàbá wọn ní information tó pọ̀ lọ́wọ́.
Ẹ jọ̀ọ́, ẹ bá wa try láti fún wọn ní àwọn oríṣiríṣi information ta àwa gan tá a jẹ́ lọ́ọ̀yà tá a ní information tó pọ̀ lórí íńtánẹ́ẹ̀tì ju àwọn lọ́ọ̀yà lọ. Ìdí tí mo fi sọ eléyìí ni pé wọ́n béèrè, àwọn lọ́ọ̀yà gbé kinní lọ sílé ẹjọ́ fún wọn pé kán jọ̀ nítorí Ọlọ́run, kán lọ ṣe ìwádìí padà ní àti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ní ibi tọmọ yìí ti kú nínú ilé. Inú ilé lọmọ yìí kú sí. Kí ló dé tọmọ yìí ṣe kú sínú ilé? Kí ló ṣe? Ṣé wọ́n jà ni? Ṣé wàhálà kan ni? Wọ́n dẹ̀ ti gbọ́ gbogbo ọ̀rọ̀ lọ́rọ̀ àwọn ìpọ́n náà jà, àwọn kan ní wọ́n jà, àwọn kan ní wọ́n jà, àwọn kan nígbà, àwọn kan láwò. Ókè kán bá wa gbé gbogbo. Wọ́n wá ń béèrè lọ́wọ́ àwọn lọ́ọ̀yà bàbá pé ẹ àsọ pé lọ sí bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, ṣé ilé yẹn ṣó ṣì wà títì ni? Ṣáwọn èèyàn ṣì ń gbé bẹ̀ ni? Àwọn lọ́ọ̀yà wọn ní dáhùn sí gbogbo àwọn nǹkan tí wọ́n bí wọ́n débi pípé.
Just one minute. Yes, ma, please make it fast. We have a problem with We need to relaunch and come back.
Yes, ẹ má bínú. Débi wípé Ẹ má ẹ jẹ́ Ẹ jẹ́ torí oríṣi náà, àwọn nǹkan táwọn èèyàn fẹ́ mọ̀ ní eléyìí tó dẹ̀ ń dá, tó dẹ̀ ń jẹ́ nǹkan ìbànújẹ́ fún gbogbo àgbáyé, òun ni nǹkan tó ṣe gbogbo à ń gbàdúrà gbàdúrà.
One minute. Yes, ma'am.
Kò sẹ́ni tí ó gbàdúrà fún bàbá lójoojúmọ́. À ń wá sókè wà gbàdúrà yẹn kọ́ ni nǹkan tó ń ṣe wá báyìí, because ìwọ tó ń bá mi sọ̀rọ̀ ló mọ wàhálà tí tírú wa ìwà tó ti yé yín bẹ́yẹn. Ẹ jẹ́ ká béèrè tá a bá lọ opportunity, ẹ jẹ́ ká béèrè. Ẹ jọ̀ọ́, mo fọlọ́wọ́ bẹ̀ yín ni. Nígbà táwọn lọ́ọ̀yà tí wọ́n béèrè lọ́wọ́ wọn, àwọn lọ́ọ̀yà a lè blame lọ́ọ̀yà nítorí pé kò mọ nǹkan kan nípa ẹ̀. Ẹ jẹ́ ká ṣiṣẹ́ lórí gbogbo ilé, ẹ jẹ́ kí lọ́ọ̀yà ní information lọ́wọ́. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ dá mi lóyìn ilé iná, ẹ jọ̀ọ́.
Ẹ ṣe gan ma. Lórí pé bóyá wọ́n fẹ́ seal up ibi tí crime scene yẹn, number one, ní Nàìjíríà, òfin Nàìjíríà ni pé kì í ṣe kò sí lọ́wọ́ lọ́ọ̀yà, ọwọ́ ọlọ́pàá ni. Ọlọ́pàá ló nìyẹn lọ́wọ́. Any investigation ní Nàìjíríà, it is a law enforcement agents, àwọn ọlọ́pàá ni wọ́n lè ṣe yẹn. So ọlọ́pàá mọ ìdí rírì tí wọ́n fi, that is why tí wọ́n fi béèrè ní ilé ẹjọ́ pé crime scene yẹn, ó yẹ kán ṣe kíni, ó yẹ kán seal up. So ọwọ́ ọlọ́pàá ni question yẹn ló yẹ kán direct question yẹn sí, kì í ṣe ọwọ́ lọ́ọ̀yà. Ọlọ́pàá ló máa ń ṣe investigation. So ọlọ́pàá tí ò ṣe iṣẹ́ wọn déédéé ló jẹ́ kí àwọn lọ́ọ̀yà gbé ìgbésẹ̀ yẹn. So kì í ṣe lọ́ọ̀yà ló máa ni ó yẹ kán direct question yẹn sí. Gbogbo wa la mọ̀ pé wọ́n seal up ilé yẹn. Tá má dẹ̀ máa seal up ẹ̀, ọlọ́pàá ló yẹ kó ṣe yẹn.
Bẹ́ẹ̀. Ẹ ṣé, ẹ ṣé gan ni sẹ. Ẹyọ kan péré ló kù báyìí, mo tẹ̀ ra máa jábọ́ kúrò bẹ́ẹ̀. Ẹ ṣé gan ni, daddy mi. Inú mi dùn gan láti gbogbo béèrè tẹ̀ dẹ̀ béèrè ẹ, ó máa tu àwọn èèyàn lára púpọ̀. Àwọn èèyàn máa sun tán tó máa falala lé ní gbogbo fún àwọn ìdáhùn yín because ó wà òkè. Ẹyọ kan tó wá kù òun ni wípé wàhálà, wọ́n ń fa wàhálà kiri lórí íńtánẹ́ẹ̀tì. Àwọn bàbá oníbàbà tó jẹ́ pé ẹni tó wà nínú ilé ẹ̀ tó dẹ̀ tó ń wá nǹkan tó ṣe ọmọ, nǹkan méjì péré náà ló lóun nídìí: kí ló pa ọmọ mi àti mo fẹ́ mọ̀ ṣé ọmọ mi lọ́mọ láyé. Nǹkan méjì tí bàbá yìí ń béèrè kò máa jù báyìí lọ, tó fi wá jẹ́ pé àwọn tán láwọn tó wá ń gbé tán ní àwọn táwọn àwọn làwọn ń support bàbá, àwọn làwọn fáwọn bàbá lówó, àwọn làwọn ṣe gbá lówó, tán bẹ̀rẹ̀ sí tó ní ń bú bàbá. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run mi, mo fi Ọlọ́run ọba bẹ̀ yín, ẹ jẹ́ kí bàbá bá àwọn èèyàn sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yẹn, kí wọ́n jẹ́ káwọn èèyàn mọ̀ yìí pé gbogbo wọn làwọn fà mọ́ra. Gbogbo àwọn tán ti ṣiṣẹ́ fún, tán ti ṣiṣẹ́ lórí ọ̀rọ̀ Mohbad, tí wọ́n nífẹ̀ẹ́ Mohbad náà ni gbogbo àwọn làwọn rẹkọ. Gbogbo ẹni tó ti sọ̀rọ̀ rí dáadáa lórí ẹ̀ tán ń bínú lọ́wọ́lọ́wọ́, gbogbo nǹkan tó ń bí wọn nínú, kán jọ kán fi oyè dénú, kán wọlá wípé àwọn náà ò ní sọ ọmọ nù, àwọn náà ò ní sunkún lórí ọmọ, wọn ò ní sunkún lórí ọmọ, kán fi bàbá sílẹ̀, kán bẹ gbogbo àgbáyé, gbogbo ẹni tó ń fà wọ́n lọ́rùn, tó ń fà wọ́n tọ́tọ́ kò dùn wá mọ́, dùn wọn wá nínú, kò ń jẹ́ kí irú ẹ̀ wá sórí igbá íńtánẹ́ẹ̀tì wọn mọ́. Kán jọ kán kí bàbá bá mi bẹ gbogbo àgbáyé, gbogbo wọn lọ́mọ wọn. Àwọn kan ní àwọn fẹ́ fún wọn ní lọ́ọ̀yà, àwọn fẹ́ kí public lawyer wà. Tó bá jẹ́ pé ó ṣeé ṣe, ẹ ṣe àlàyé lórí ọ̀rọ̀ public lawyer. Níta ẹ bá fẹ́ káwọn èèyàn ṣe pé ó dáa náà, tẹ́ bá mọ̀ pé ẹ̀yin náà fẹ́ ní public lawyer yín, níta ẹ bá mọ̀ pé ẹ fẹ́ sọ lórí ẹ̀, ẹ sọ sàgbáyé. Ẹ jẹ́ kí wàhálà yìí kó lọlẹ̀. Gbogbo bí irú àwọn táwa mọ́, táwa náà ń lọ gbá wọn, tá a ti ń gbọ́ information, tá a ti ń ṣe gbogbo ẹ̀, là ń rí pé gbogbo wọn náà ń try láti fẹ́ pé wọ́n fẹ́ mọ nǹkan tó pa ọmọdé yìí ni wọ́n ṣe ń ṣe. Ó wá ń ká wọn lára nítorí pé wọ́n gbọ́ information látẹnu bàbá, wọ́n gbọ́ information látẹnu àwọn lọ́ọ̀yà wọn, wọ́n gbọ́ information látẹnu anybody. Gbogbo nǹkan táwa ń béèrè lẹ́ni tó ń jẹ wá lógún, tẹ́ ẹ̀ dẹ̀ dá wa lótìínú wa dẹ̀ dùn. Ẹ bá wa sọ fún gbogbo àgbáyé pé ẹ máa wá sọ fún wọn kán jọ, kán má bà ó, kán má fà bàbá mọ́, kán bẹ gbogbo àgbáyé, gbogbo àwọn abiyamọ, àwọn Madam Mary's, ẹ bí ẹ jọ, Àfọlọ́run ọba bẹ̀ yẹn, ẹ má bínú.
Thank you so much, ma.
Ẹ jọ̀ọ́, gbogbo yín, ẹ má bínú mọ́.
We need to shut down. We need to shut down.
Àfọlọ́run ọba bẹ̀ gbogbo àgbáyé, ẹ má fà bàbá mọ́.
We need to shut down the live now.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
We need to shut down the live now. And
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ sà, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ bá wa sọ̀rọ̀ lórí ẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ ṣé pọ̀ o, ẹ ṣé, mo dúpẹ́ o, ó dàbọ̀ sà o.
We need to shut down. We need to shut down the live now, ladies and gentlemen. Just join us back in 1 minute. There's a problem with the network. We will be back in 1 minute. Thank you so much. Over to you, sir. You can go ahead, sir. Thank you.
Thank you very much for all the people that is supporting this justice. Either you are for justice, but somewhere along the line, one way or the other, maybe we shifted base. We are just appealing to you. We are not, there's nobody that is a loser. There's nobody that is going to be a winner. We are all winner. That is why I'm appealing to every one of us that we should cohabit, we should collaborate together. The era of fighting one another is, I think it should be gone. So please, please, dragging this one, dragging the other one, I don't think is leading us anywhere. Please, I don't want to mention names. Everybody know themselves. They know the path they've taken. Henceforth, please, I'm begging, if truly you are for justice, let us everybody align in one place and then queue behind Baba. That is just my message. It is glaring. It has been said in the court. No public, they will not take any lawyer from anybody. It has settled it. There's nobody that is being defeated. There's no loser. There's no winner. We are all winner. So please, enough of this dragging. We have one thing to do. Get justice for Mohbad. Please, let us all align. Thank you.